Ọwọ́ ti tẹ general overseer o. Ẹ̀yin èèyàn, general overseer ṣọ́ọ̀ṣì, ẹ wá wò ó lápò lápò ló bìrìkìtì bìrìkìtì ní baba ń gbégbó wọlé. Ọwọ́ ti tẹ baba, baba ń kà bòròbòrò báyìí. Àwọn àjọ EFCC náà, wọ́n mọ̀ tún gbìnàyà, wọ́n kọlu Presidential Library bàbá Ọbásanjọ́ nílùú Abẹ́òkúta ni wọ́n bá kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kó wọn. Aago 2 òru ni wọ́n ní wọ́n wọ ọbẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ya wọ ọbẹ̀ láago 2 òru? Ẹ̀yin èèyàn wa, ìkànnì Araba ní àkójọpọ̀ sí rèé. Ẹ máa ń ṣí àìpẹ́ láwọn èèyàn wa, ẹ máa pín ká, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí n wá gbé yín débẹ̀. Àrà mẹ́ẹ̀rírí eléyìí mọ̀ tún gbẹnu tán. Ẹ̀yin èèyàn, ẹ wá wò ó, ọwọ́ mọ̀ ti tẹ prophet. Prophet lélẹ̀ ìpera ẹ̀ o, tá a wá lè yan Ọlọ́run gangan. Prophet wo lọ́wọ́ tẹ̀ o? Prophet Adéfolúṣọ́ Ọlásẹlẹ̀mọ́ ni. Kódà wọ́n tún ní prophet àtúmọ̀ jẹ́ Abbas Àjàkáyé. Wọ́n lò ní prophet olùdásílẹ̀ ìjọ The Turn of Mercy ẹ̀ ò chọ́ọ̀chì. Wọ́n ní Ọ̀gọ̀ǹbọ̀ lókun àjà, wọ́n níbẹ̀ mọ̀ ní wòlíì mọ̀ wá. Bẹ́ẹ̀ bá gbọ́n tí itú tí wòlíì ń pa, ẹ̀rù èèyàn ó tún bà yín. Wọ́n ní wòlíì ń tiẹ̀ bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì ẹ̀ lápò lápò, ní mọ́tò ní mọ́tò. Wọ́n ní òun ni bàbá fi máa ń kó àwọn oògùn olóró lóríṣiríṣi ni bàbá fi ń kó wọlé o sórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Ghana. Kódà wọ́n nínú oṣù kẹfà, ìyẹn nínú ọdún yìí, wọ́n ní wọ́n kàn tiẹ̀ gbìyànjú pé ọwọ́ tẹ bàbá tán, ṣùgbọ́n bàbá gbérọ́, ó padà sá lórílẹ̀‐èdè Ghana, nígbà tó jẹ́ wípé wọ́n láwọn àjọ NDLEA ẹ o, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn o. Wọ́n ní wọ́n link àwọn egbòogi olóró kan èyí tí wọ́n kọ́kọ́ gbà pé ìyẹn ń lọ bíi 200 kg. Wọ́n nígbà tó tún yá ẹ nínú àwọn mọ́tò tí wọ́n fi máa ń já àwọn kinní ọ̀hún káàkiri, wọ́n ní wọ́n tún gbà míì lọ́wọ́ wọn o, pé eléyìí kàn tiẹ̀ wá, eléyìí kàn mọ̀mọ́ 700 kg wọ́n lò ní eléyìí, ìyẹn nínú oṣù keje nínú ọdún yìí. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, pálábá bàbá mọ̀ ségi. Wọ́n ní bàbá ń bẹ nínú ṣọ́ọ̀ṣì níbi tí ń ti ń conduct service títí ń sọ tẹ́lẹ̀. Wọ́n ní àwọn àjọ NDLEA ẹ o, wọ́n ní wọ́n bá bá o, wọ́n gọ sí gbogbo agbègbè ṣọ́ọ̀ṣì o pé bàbá ṣà ń ṣèsìn lọ́wọ́, àwọn náà jókòó, wọ́n ń sọ bàbá. Wọ́n ní àwọn àjọ NDLEA, wọ́n ní wọ́n gbìyànjú, wọ́n farabalẹ̀ dáadáa, wọ́n jẹ́ kí bàbá ó parí ìsìn. Bí bàbá ṣe parí ìsìn tí ń jáde bọ́ta báyìí ni wọ́n ṣe rá bàbá kó, ni wọ́n bá mú bàbá, ni wọ́n bá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí bàbá lọ́wọ́ o. Kódà wọ́n ní ṣọ́ọ̀ṣì ọ̀hún wípé ó wà ní Òkun Àjà ní Ọ̀gànbọ̀ Road ẹ̀ ò lágbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Wọ́n níbẹ̀ ní ṣọ́ọ̀ṣì ọ̀hún wà. Kódà Sunday tó kọjá yìí, ìyẹn lọ́jọ́ kẹta nínú oṣù táwa yìí, wọ́n lò ní ọwọ́ tẹ bàbá. Bàbá náà ń kà bòròbòrò pé à òun ti ń ṣiṣẹ́ yẹn ti pẹ́. Kódà ó ní àwọn bóòtù, àwọn ọkọ̀ ojú omi lòun máa ń lò láti orílẹ̀-èdè Ghana láti kó àwọn nǹkan, àwọn oògùn olóró burúkú yìí, láti kó wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn àjọ NDLEA wọ́n láwọn kẹ̀tẹ̀ ti ń sọ bàbá, àwọn ti ń sọ ti pẹ́. Wọ́n ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá ti ṣe kíni ló ti sá má wọn lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n lọ́jọ́ kẹta, ìyẹn nínú oṣù kẹjọ yìí, ó ní ọwọ́ àwọn padà tẹ bàbá. Kódà pé àwọn fi lára balẹ̀, bó ṣe parí service tí ń jáde ìta báyìí ni àwọn ẹ̀ṣọ́ àwọn ni wọ́n bá ra bàbá o, ni wọ́n bá ra bàbá kó. Bàbá ti wà ní ọ̀dọ̀ àwọn àjọ NDLEA báyìí tí wọ́n ń wò hàn hàn. Wòlíì ni o, wòlíì Adéfolú. Ah, Ọlọ́run kó mọ̀ ṣàánú wa o. Táwa lè yan Ọlọ́run báyìí èyí tí bàbá bá sì dé tí ń lo mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, wọn ní mọ̀ wípé oògùn olóró òun ni bàbá fi ń ṣe kíni ló fi ń ṣẹ̀jọ́ tówó fi ń wọlé. Ẹ bọ́lá wọn sì máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ẹ̀yin èèyàn, kò tí ì tán, àkójọpọ̀ níjàre látòrí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Nǹkan mọ̀ tó gbé nǹkan hánu nílùú Abẹ́òkúta, nínú ọgbà library bàbá Ọbásanjọ́, Presidential Library tó wà nílùú Abẹ́òkúta. Àwọn àjọ EFCC wọ́n bá ya bobẹ̀ láago 2 òru. Wọ́n láwọn kan ń ṣe party, pé àwọn ní intelligence lọ́wọ́ wípé àwọn ọmọ yahoo ló kún bẹ̀ bíbá. Bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe ya bobẹ̀ nìyẹn o. Ìyẹn ní Òní òde yìí náà ní òru òní mọ́jú ni wọ́n ṣiṣẹ́ yẹn. Wọ́n kó dẹ́ndé àwọn èèyàn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Kódà àwọn ti library Ọbásanjọ́, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n ní ìgbésẹ̀ tí àjọ EFCC gbé, wọ́n ló lòdì sófin. Wọ́n ní wọn kàn tí ẹ̀ sọ nǹkan kan fáwọn tẹ́lẹ̀, wọ́n kàn déédéé ya bobẹ̀ náà ni wọ́n ń yìnbọn sókè tàù tàù tàù, tó fi jẹ́ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n wá síbi party tí wọ́n wá ṣe, gbogbo wọn kàn ń sá káàkiri. Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn ló farapa. Àjọ EFCC náà bá sọ̀rọ̀, wọ́n ní àwọn làwọn wá o, wípé wíwá táwọn sì wá pé ó ti ní àwọn fẹ́rẹ́fẹ́rẹ́ kan tí wọ́n ti fi tó àwọn létí wípé lẹ́nìí o, wípé wọ́n fẹ́ wá ṣe party o, wípé báwọn sì ṣe débẹ̀ làwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àwọn. Wọ́n làwọn sì arrest àwọn èèyàn tí ń lọ bíi 93. Wọ́n ní mọ́tò táwọn gbà pọ̀, ọ̀pọ̀lọpọ̀ fóònù òun làwọn gbà. Ṣùgbọ́n àwọn ti library Ọbásanjọ́, wọ́n kan ẹ̀sùn sí àjọ EFCC lẹ́sẹ̀ pé bó lẹ́sẹ̀ wá fẹ́ máa ṣerú nǹkan báyìí nínú ọgbà wa tó jẹ́ wípé ẹ ní bùn wá gbọ́, ẹ kàn déédéé ya bobẹ̀, ẹ ń yìnbọn sókè, ẹ ń ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn ń sá kíjokíjo. Kódà fọ́nrán kan ń bẹ lórí afẹ́fẹ́ tí obìnrin kan ti ń pariwo pé ẹ jọ̀ọ́ o, EFCC ní o. Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn ló farapa. Àjọ EFCC sì ti sọ wọ́n láti ìpínlẹ̀ Èkó làwọn ti wá, intelligence táwọn ní lọ́wọ́ ló jẹ́ káwọn wá ṣiṣẹ́ táwọn wá ṣe. Kódà wọ́n ní táwọn bá ti parí ìwádìí àwọn ọmọ yahoo táwọn mú, àwọn ó kó wọn lọ sí ilé ẹjọ́, pé gbogbo wọn wọ́n fojú ba ilé ẹjọ́. Kọ́lọ́hún mọ̀ sí wa ní library bàbá Ọbásanjọ́ nù o nílùú Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ní àwọn àjọ EFCC tí wọ́n yabò, tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yahoo tí wọ́n ní wọ́n ń ṣe party ń bẹ̀. Àfi sùúrù, kọ́lọ́hún mọ̀ sọ wa ni bí ọwọ́ ṣe ń tẹ pásítọ̀ elégbòogi olóró. Ó ga o, bẹ́ẹ̀ náà lọ́wọ́ tó ń tẹ àwọn ọmọ yahoo. Ẹ̀yin èèyàn, mo kàn ní ká fi tó ẹ̀yin èèyàn wa létí ní jàre, gẹ́gẹ́ bí ìlérí wa wípé bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ káàkiri àwọn ìlú wa, a máa gbìyànjú láti máa fi tó yín létí. Bóyá bàbá Ọbásanjọ́ kàn tiẹ̀ sọ̀rọ̀, àkàntì ẹ̀ tí ì mọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn tí wọ́n jẹ́ olùdarí Presidential Library tó ń bẹ nílùú Abẹ́òkúta, wọ́n ti sọ̀rọ̀. Ẹ bó bá tún dìgbà míì, a tún gbìyànjú ká tún máa mú tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Ìkànnì Àràbà Tẹlifíṣàn náà ní jàre. Ẹ yóò dáa fẹ́yìn náà, yóò dáa fáwọn náà. Tó bá tún dìgbà míì, a tún pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.